Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹ kúrò lórí social media, ẹ̀ ń dojú tì wá. Bàbá tí wọ́n lù bí bẹ̀m̀bẹ́ yẹn ń sọ pé kí ni mo ṣe ní tí kábíyèsí ń wí òtí ẹ̀ kò jọtọ lọ́pọlọ. Wọ́n pààyàn lẹ́kún tó bá jójú lórí ọmọ Yorùbá pé ìkan nínú àwọn ọba aládé wa ló ń ṣe kátikàti báyìí bí ọmọ kú lọ́wọ́ ara bí. Ẹ wá gbọ́, ìlànà wo ni a fi ń dí adé fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá? Èmi ń wò ó torí ìwà tẹ́ ń wù yìí kọjọ bí ẹni tí òye àpèrè tẹ́ ẹ jókòó sí. Ọba bọ́ sórí social media, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àlùfàǹsá: kábíyèsí ẹ̀dá alẹ́ ọmọkùnrin, kábíyèsí ẹ fìrùkẹ̀rẹ̀ yín gbá mi níbi mo ti ń tọ̀. Àwọn comment tí mọ̀ ń pa Yorùbá lẹ́kún pọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n kà fún mi. Kábíyèsí èyí lẹ́yìn òtí ẹ̀ tí mọ̀ nàyàn àwọn obìnrin ní ọ̀fẹ́ kan gbádùn. Ẹni bí mo ṣe jáfọ́jú tó yìí, ẹnìkan wá pàdé bá mi gẹ́gẹ́ bí olóyè tó ń wá jọba. Àwọn gídígàn kúri a máa wá ṣe ní gbajú ìgbámú tí kẹríkẹrí bá wọ̀lú. Yẹn ò ní máa ṣàyẹ̀wò ọpọlọ fáwọn tí ọ̀jọ̀ba ńlẹ̀ Yorùbá báyìí. Bá a ti ń bá a lọ yìí, ǹjẹ́ ibì kan ṣoṣo tó kù tí Yorùbá gbẹ́kẹ̀lé tá a fi ń pera wa ní Yorùbá, ǹjẹ́ ẹ̀ ní ìsàlọ́gbẹ́ báyìí? Torí àìsí láàrin ìgboro ọ̀tí ẹ̀jẹ̀ kémi ọ̀gbọ́ rédíò, àìgbọ́ rédíò ọ̀jẹ̀ mọ ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbà ọmọ àgbà ọmọ mi ló fi tó ń létí. Ọmọ yìí ti jẹ́ Fẹ́mi ọkọ Jùmọ̀kẹ́ ńlọrin. Ó bá ní ṣe mo gbọ́ pé ọba kan ó kó bòǹbò tẹnìkan. Mo ní ọba kò lè jọba. Oníkẹ́ máa ṣeré. Ó ní gbogbo ìlú mọ̀ ti dàrú. Mo ní Fẹ́mi Òtúndé, wọ́n máa fi ọ̀rọ̀ yìí ṣe awẹ́wà, ọ̀rọ̀ ọba tó ló ní kèé máa ṣeré. Ó ní kábíyèsí mà bínú tán mà ní tí wọ́n máa ń bínú tí wọ́n. Ó ní bí wọ́n ṣe ń sọ̀gbájú sí ẹni ní. Mo ní kábíyèsí rán èèyàn náà ẹni yẹn àbí wọ́n lù fúnra wọn. Ọ wá ní wọ́n ń so èébú àgbà, wọn mọ̀ pé ọmọ Kogi lè parú òwe tó nípọn tó bá. Mo ní Fẹ́mi tó wí à ó lọ́rọ̀ yẹn ti délé ẹjọ́. Ó ní kí n sọ̀rọ̀ àwàdà. Lọ́ba sì tẹ kínní fóònù rẹ̀, àti gbogbo ayé ti gbọ́ bí ọba ti ń sọ pé ó rí pé kínní gbani ọ́. Ọ̀rọ̀ burúkú ọ̀yẹ́ lẹ́nu àgbà. Wọ́n á wò ó pé ǹjẹ́ wọn ò ní máa ṣàyẹ̀wò ọpọlọ fáwọn tí ọ̀jọ̀ba ńlẹ̀ Yorùbá báyìí? Ṣé àwọn pé mo sọ tàwọn kan jẹ́ òní wípé ẹni tí yóò bá ṣiṣẹ́ agbófinró ńgbà táwọn yẹn tẹ́ pé Tinubu ti bí wọn, aráàlú tán ní kán fìbọn sọ ni wọ́n yìnbọn pa. Mo ní ẹ máa yọ ọpọlọ wọn wò. Bí ó bá rí bó ti ń rí, ìdójútì ńlá ni fún wa nílẹ̀ Yorùbá. Torí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló rí o, fídíò tọmọ yẹn play bí n tiẹ̀ rí, àwọn ọ̀rọ̀ tí mo fetí gbọ́ bétí ò tiẹ̀ dùn mí. Ó ń sọ fún wa pé akọ́sù sí láyé mọ́, améwùrà gbóyán ọ̀pọ̀ àyàn lẹ́kún tó bá jójú lórí ọmọ Yorùbá pé ìkan nínú àwọn ọba aládé wa ló ń ṣe kátikàti báyìí bí ọmọ kú lọ́wọ́ ara bí. Ẹ wá gbọ́, ìlànà wo ni a fi ń dí adé fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá? Èmi béèrè ní o, ṣé ọ̀jẹ̀gbó ní jọba ní àbómògbó? Onífínfín la fi jọba àbónílílá? Onílílá ló ń jọba wa ní àbónírúnrún? Tó fi wá jẹ́ pé ẹnu ò tiẹ̀ sìn lára wọn mọ́ bí afọ́kéèmù. Ọ̀rọ̀ tí ò sùn àní kí wọ́n pa sẹ́bu sẹ́lẹ̀bù ó wà á gbà, sẹ́lẹ̀bù ó faramọ́. Ẹ yẹ ká máa wo ọ̀nà tí gbogbo àwọn ọ̀rọ̀ yìí bá fẹ́ bá yọ, tí gbogbo òlú bá pajúdà sálágídí. Kò sí alágídí ẹ̀dá kan tó lè yíṣẹ́ Olúwa kó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ ká mójútó nígbà tí ó ti jẹ́ pé Ifá ò yan ọba mọ́ báyìí, tó sì jẹ́ pé owó lókù tó ń yan ọba. Ṣùgbọ́n n tí owó wà yàn án lé wa lọ́wọ́, táwọn olóṣèlú ń gbé lé wa lórí, bó o lọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ó ṣe rí. Bàbá 73 73, 73, 70, kẹ́nìkan ó sì pàdé ẹ̀ lójú ọ̀nà, ó sì wá ṣe báṣubàṣu, ọ̀pọ̀ àyàn lẹ́kún. Now mo wá wò ó pé ọlọ́mọ ṣeun o tí bá mi ò sí láyé mọ́. Ẹ dúró, ẹni bí mo ṣe jáfọ́jú tó yìí, ẹnìkan wá pàdé bá mi gẹ́gẹ́ bí olóyè tóun wá jọba. Àwa dá bá mi gẹ́gẹ́ bí olóyè, adákúnlé adádọ̀bálẹ̀. Àwọn gídígàn kúri a máa wá ṣe ní gbájú ìgbámú tí kẹríkẹrí ìbá wọ̀lù, torí tó wáyé pé fídíò tí ọmọ ìplay fún mi yẹn jẹ́ òótọ́, bàbá tí wọ́n lù bí bẹ̀m̀bẹ́ yẹn ń sọ pé kí ni mo ṣe yìí tí kábíyèsí ń wí òtí ẹ̀ kò jọ tọlọ́pọlọ, wàláì kò jọ tọlọ́pọlọ. A dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn fún ìgbésí akọni tí wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí. À ń dúró de gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba lórí ọ̀rọ̀ yìí. Ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn nìkan kọ́ o, ìgbìmọ̀ lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Ń bọ̀ jẹ́ pé ẹ̀yin ni wọ́n ní ẹ tí wọ́n ní ẹ ṣe, bóyá àwọn tó fi yín jọba ò ṣàlàyé fún yín, wọ́n ní ẹ tọ́jú àṣà kẹ́ ẹ bá wa kó ọwọ́. Àṣà wo ló wá fún wa nírú àlàálẹ̀ irú tó ṣẹlẹ̀ yìí? Bíbá mi bá wá jẹ́ irú bàbá òun, tẹnìkan wà ń kó gbàjú bò tí ń kó gbà tí bò, tí mo sì wà láyé, ẹ dákun, ń jẹ́ ń sùn jọ yẹn ni àbí ń sùn tó bí mi? Ń sùn tó bí mi ni àbí ń tiẹ̀ lè wá wẹ̀wù pé mo fẹ́ lòdì àríyá? Àwọn tó dójú ti ní pọ̀ tí àwọn ọba wa ń ṣe. Ọ̀tọ̀ ní tọ́ba èyí tó bọ́ ta àti Ọlọ́run ló ó mà ṣe o, ó mà ṣe o. Àìrántí àìṣe dáadáa ara ayé ó mú wa rántí èrò ọ̀run, ó mà ṣe o. Ọba bọ́ sórí social media, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àlùfàǹsá: kábíyèsí ẹ̀dá alẹ́ ọmọkùnrin, kábíyèsí ẹ fìrùkẹ̀rẹ̀ yín gbá mi ní kínní. Ah, oh my, ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Kábíyèsí ẹ gbẹ́sẹ̀ lé mi, kábíyèsí ẹ fìrùkẹ̀rẹ̀ yín gbá mi níbi mo ti ń tọ̀, kábíyèsí ẹ. Àwọn comment tí máa ń pa Yorùbá lẹ́kún pọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n kà fún mi. Ọba náà nù. Kábíyèsí èyí lẹ́yìn òtí ẹ̀ tí mọ̀ nàyàn àwọn obìnrin ní ọ̀fẹ́ kan gbádùn. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹ wo bí ìwọ̀n ni ewé kò sun wọ́n mọ́. Béèyàn ọba ti ru omi tí òrepo tí ń kí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó kíyè sára o. Ẹ̀yin ọba wa, ẹ ṣàánú wa, ẹ kúrò lórí social media, ẹ̀ ń dojú tì wá. Tí ó bá jẹ́ pé dandan ni kẹ́ ẹ sí ọ̀rọ̀ yín ní láńkẹ̀, orúkọ tí mọ́mọ́ wu ni èé o, ipò tẹ́ ẹ jókòó sí kò fara mọ́. Èmi ń wò ó torí ìwà tẹ́ ń wù yìí kọjọ bí ẹni tí òye àpèrè tẹ́ ẹ jókòó sí tó yé. Èwo ni ọ̀ ń tàka sí báyìí? Torí náà, tó bá yẹ kó yé yín, à ń bẹ̀ yín ni, ẹ ṣàánú wa. Ìdójútì yẹn kì í ṣe tẹ́bí tiyín nìkan, tìlú tẹ́ ìjọba lé lórí, tilẹ̀ Yorùbá lápapọ̀. Kọba ọbọ ọjọ́ kọmọ ọjọ́ àtọ̀rọ̀tọ̀ tẹ́rìn àti tí ò tẹ́rìn ẹ́ kọ́bọ̀ fẹ̀yìn káréyìn rẹ̀ ń ta láyé. Àwọn tí wọ́n jọba àtàná, iná irú rẹ̀ kì í jò ẹ́. Ọba múra lọ́wọ́ agbé sórí afẹ́fẹ́ ẹ́. Ńgbà tó bá yá sẹ́ẹ̀ ní lọ padà máa gbé ọba ní hòhò níbi tó ti ń wẹ̀ báyìí. Kí ni à ń fi àwọn nǹkan wọ̀nyí sùn? Olórí ọba ń dayé rú, ọba fúnra rẹ̀ ń bayé jẹ́. Kí ló dé? Àṣefihàn jọba tán tẹ́ ẹ tún wẹ̀ sí àwúre, kí lẹ̀ ń wá? Kí ló sọnù lọ́wọ́ yín, ẹ̀yin ọba wa ńlẹ̀ Yorùbá? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sáyé bá a ṣe bá yé, ká má fi orí ẹwà gún gbàgede, ká má forí ẹwà gún gbàgede. Mo gbọ́rọ̀ yín bí ọmọ mi ti wá kí mi, mo wò pé ah, akọ̀sùn sí láyé máa méwò àgúnyán. Kí ló dé táyé rà bí ọ̀gẹ̀dẹ̀? Ẹ dákun, ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ ṣèpàdé àpérò, ẹ bá wa ṣèpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe. Ẹ̀yin lásìwájú wa. Ẹ Ọba lè fẹ́ ìyàwó tó bá wù ú, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Ṣùgbọ́n ká wá pàtẹ ọ̀rọ̀ ìdílé ọba sórí social media, àwọn olókoòwò ní social media wọ́n gbọ́ bá hánu, à ń bá wọn wí. Nígbà ọba fúnra ara rẹ̀ wá léra rẹ̀ sórí àtẹ, ọ̀nà wo ni ká gbà? Ọkùnrin wọnú èsùn, ọkùnrin wọnú èsùn, bójú ò bá tiẹ̀ tí ó yẹ kára ó hùn. Bí wọ́n bá pé inú gbólé èèyàn ó kù sí, bọ́ bá fẹ́ ṣègbọ̀nsẹ̀, kí ló dé tí ọmọ sún sẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà? Ẹ́ kànìké torí ó kan wọ̀gbẹ́, ó ní ibi ọ bọ́ sí tẹ́ ń lọ́rùn. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí káàkiri, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin agbóhùnsáfẹ́fẹ́, ẹ bá wa bẹ̀ wọ́n, àwọn ọba wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé Yorùbá ilẹ̀ ń sọ tẹ́ fi ń jẹun. Tí ọ̀rọ̀ àwọn ọba wa bá ń lọ bó ṣe ń lọ yìí, níta ẹ̀ ń ṣe tẹ́ fi ń jẹun yẹn, tó jẹ́ pé Yorùbá ni wọ́n ń gbọ́ ńbẹ̀ tínú wọn ń dùn, kò ní níyì mọ́ tó bá yá o. Torí a fi fìlà pérín, ọjọ́ kan ní tóbi o, tó bá dijọ́ kejì yóò dìkà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ kọ́ba ọmọ arán jàǹdùkú náà yàn, kọ́ba ọmọ abóbìnrin jó lórí afẹ́fẹ́, kọ́ba lọ wájú eléré, kọ́mọ náwó bí ẹlẹ́dà. Ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó ni, nítorí inú ilé ẹni ńlá ti jẹ èkúté onídodo. Ọbẹ̀ kì í mì nǹkan àgbà. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ọba tó dá bàbá lọ́nà tó kàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá yẹn ní òun ọjà kí ẹni tó dá lọ́nà, torí èmi ò mọ orúkọ tí mo lè pè yẹn ju dídáná lọ́nà lóun ọjà kó mọ̀ bó ń ṣe tó kíyàn sọ̀rọ̀ débi pé béèyàn kan bá kú, àwọn ó sinmi, kò sí tí ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí náà. Wow, à ń retí ìdájọ́ òdodo lórí ẹ̀, à ń retí ọwọ́ tẹ fẹ́ fi jẹ́, à ń retí ibi tẹ́ gbé kà. Gbogbo ẹ̀yin ìjọba tìbílẹ̀ àti ti ìpínlẹ̀, pàápàá jùlọ aṣíwájú aṣọ ìdàbúrà gbogbo ìpínlẹ̀ Ògùn, Ọlọ́run fún yín ṣe. Ọlọ́pọlọ pípé ń bẹ nípínlẹ̀ Ògùn, onílàákàyè, àwọn olóye tí wọ́n jìnnà wọn ara wọn nínú àṣàyàn ọ̀rọ̀ àti àròjinlẹ̀. Ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ̀ẹ́dín òde lílọ yín kú o. Gúlégúlégúlé ẹ̀yin ní ń bí, gúlégúlégúlé ẹ̀yin lọ́hùn. Kí ló dé náà gangan? Ẹ̀yin nìkan lónìí lọ́la bí ẹkún apọkọjẹ. Ẹ ṣàánú wa. Ìdílé yín nìkan kọ́ lẹ́ ń sojú tẹ́ ẹ bá ti jọba. Ẹ ayé la bá ọba gbé, ayé la bá láàfin Ọ̀yọ́ gbé. Ah, panko pì, ikú bàbá yèyé Lámídì Adéyẹmí, ó mà ṣe o. Ibi ọba wà, ilẹ̀ rí ni. Ọ̀rẹ́ ajẹ́lẹ̀ kan pàtàkì tí ń bẹ lájùlé ọ̀run. Ah, ayé la bá Olúbùṣe ẹ̀rí ogun ẹ́ ọ̀lọ́sọmọdé gbàmọ́ lọ́wọ́ ọmọ ojo. Ah, òsúnmọ́ lẹ̀ súnmọ́ ẹni òkúnmọ́ ló sùn kúnmọ́ lásà ayíkítí ọlá òmìmì tí ń rìn tí gbogbo lẹ́mì atọ́batọ́lẹ̀ kó tó jọba báà mi ọ̀run re o. Torí àwọn eléyìí òun lẹ̀ Yorùbá yìí kò sọmọ náà tí ó jọsẹ̀. Mo súnmọ́ Aláàfin Ọ̀yọ́, mo mọ ọba tí ń jẹ́ Síjú Adé, àwọn tí ó jẹ́ pé bá àbárí mọ́ kọ́ ọba ni wọ́n ṣe. Ọba ni Ajagungbadé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó wàjà. Bá àbárí mọ́ kọ́, ọkùnrin l'Ajagungbadé. Àmọ́ bí wọ́n ti ṣèlú nígbà tiwọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń ṣèlú lọ́wọ́ yìí, ìtàn lẹ́ ń kọ́ o. Ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́, yóò dáa fún wa.